Fẹ́ni tó bá gbọ́, fẹ́ni tó bá mọ̀ wúlò wáyé yóò.
Bá mi, ṣé bí wọ́n ní boko bá jìnnà, ilá onírè kì í kó.
Bó ti rí ló wí mu. Ọmọ aládé ti sọ̀rọ̀ wọ́n pòwe.
Bá mi, èé ṣe tí láti wá sojú ìyá ẹ̀ kó Tádégòkè mi ò wá lé jẹnu ọ̀nà lásán.
Dégòkè. Ìkẹyà lọ̀rọ̀ tó sọ̀dà álẹ̀ yìí. Ọ̀rọ̀ rẹ̀ yìí lápẹ̀rẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló rí? Kí ló dé? Láàkàn mẹ́ni bàtà dúró tún fẹ́.
Bá mi, tó dáa bẹ́ẹ̀ tí ń wò mí ràn yìí. Mo rè kó, Èkó ògbè mí, mo rè Ìbàdàn, Ìbàdàn di kọ̀ kò tiẹ̀ fararọ. Ojú kan náà ní gbogbo ọ̀rọ̀ mi ń já sí. Àfìgbà tí mo wá fi àdàgbà ètò mi rọ̀ sábúlé, oríṣiríṣi àlábùkù ni mo tiẹ̀ wá ńlá lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Wọ́n sì ní àlá máa nítumọ̀. Bá a tó dìgbà tẹ́kú bá ṣe bẹ́ẹ̀ tó fàpò jẹ.
Bálẹ̀ àgbẹ̀dọ̀ lójú ayé mi yìí kọ́ èèwọ̀ ni. Ọmọ gbọ́dọ̀ kú lọ́wọ́ mi kọlà. Ẹ̀yin ọmọ ìwò yìí tẹ́ gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe àṣà àti ìwòsàn ìbílẹ̀ mọ́ ló fẹ́ gbàtà Yorùbá jẹ́. Ìdí rèé báwa láti fi wọ̀ ẹ̀yin mọ̀jẹ̀sí níran. Bẹ́ẹ̀ agbára ń bẹ nínú ewé, ìwòsàn tó dájú sì ń bẹ nínú egbò bíi tìgbàanì. Ǹjọ́ tún mọ̀ pé Dùmàrè tún wá pàṣírí ìwòsàn ìbílẹ̀ yìí hàn fẹ́nìkan jẹ́ nìkan lọ. Ọjọ́ tá a bá ti rí binibi wọlé. Ọ̀dọ́ Dr. Lukman Àyẹ́dàrè bàbá ọgbọ́n lájọ kàtí wẹ́rẹ́. Ọ̀yá gbéra ńlẹ̀ kò bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ojúlówó ọmọ Ìṣẹ́yìn òrò ẹ̀gbẹ́dìmọ̀kọ àgbà òjìní nínú oníṣègùn ìbílẹ̀ tó dáńtọ́. Kò sírú òkè ìṣòro tó gbédéwájú ẹ̀ tó dún lẹ́dùnmarè òní sẹ́ pátápátá. Irúfẹ́ òkè wo ló dojúkọ? Kí ni ìṣòro rẹ? Àìrọ́mọbí ni àbí tàmúbọ̀ṣẹ́ ìjákulẹ̀ lóòrèkóòrè ni àbí tàpá àmọ́wọ́ owó ọkọ̀ ọ̀run abáyọ̀ ọ̀run ní yọ ọ lẹ́nu ni àbá ìsàn ara tí mú ọkùnrin púpọ̀ làǹkì. Wọ́n sì jẹ́kùmọ̀ fáwọn alábàámi tó ńlá tí ń bà ọ́ lẹ́rù. Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n lọ́lọ́run ó lò fún ọ láti túmọ̀ gbogbo àṣírí ìjìnlẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ìtumọ̀ nìkan kọ́ o, ọ̀nà àbáyọ ó sì tún wà fún ọ. Fáwọn òkè ìṣòro tí ń kà ọ́ láyà nílànà ìwòsàn ìbílẹ̀ tewétegbò pọ́nbélé. Àkójọpọ̀ ìwé ìtumọ̀ àlá sì tún wà fún títà fáwọn èèyàn tó bá fẹ́ ọ̀rẹ́ wa. Má tara rẹ jẹ kó má bàa bọ́ sọ́wọ́ ọmọ Àyàndáre ti lórúkọ nílẹ̀ àti káàkiri àgbáyé látàrí ìfọmọnìyàn tó ń gbogbo. Bọ́ọ̀lù fẹ́ pè wọ́n fún ìwòsàn ìbílẹ̀ níbikíbi. Bàbá ọgbọ́n ò ní ṣàìwá nítorí àìlera rẹ̀. Bó sì fowó ọ̀sìn ránṣẹ́ pé bàbá ẹ̀ dákun ẹ gbà mí. Kódà bó ṣèlú òyìnbó DHL ló gbé tó bá fẹ́ kàn ọ́ lára lọ́hùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀ka iléeṣẹ́ ìwòsàn ìbílẹ̀ wọn wà lópòpónà Onírèké, ìdojúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ó tún lè kà sí wọn lẹ́kùnlé agboolé alùbàtà nígboro sẹ́yìn òrò àbẹ̀dìmọ̀kọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bólú iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ Lukman Àyàndáre bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ Kòròdú. Ní báyìí láti Kétu ni ẹ ti wọkọ̀ dé Ìgbogbo. Kẹ́ bọ́ọ̀lù ní bọ́sọ̀ tó kẹ́yìn. Ibẹ̀ lẹ́sìn tó ti wọkọ̀ dé Báyẹ̀kù. Báyẹ̀kù yìí lẹ́ ti béèrè. Ojúlé 53, nọ́mbà 53 Emily Street, Ẹ̀dọ́ Ẹ̀dọ́ ta ló ń pè ní Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n ni 08032983298 tàbí 080890858. A ò ní fáìsàn ló gbé.
Ọ̀nà kí wọ́n lè rọ́nà.
Ẹ kú kàlẹ̀ gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire káàkiri gbogbo àgbáńlá ayé. Ayé wo ò ní dàrú, ayé ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ. Gbogbo ibi tí a ti máa gbọ́ ohun àtẹ̀ránṣẹ́ mi káàkiri ayé, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dé o, ẹ̀ ní tẹ́nítìkà o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nínú fọ́nrán ètò ìpolówó tẹ gbọ́ yìí, ẹ̀dá ò lè wá ọ má ṣe mistake díẹ̀ wà ńbẹ̀. Ẹ lè wọ mọ́tò láti Benson, kẹ wọ mọ́tò Báyẹ̀kù, ẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50 lẹ́gbẹ̀ẹ́ lé lọ́ọ̀yà. Ẹ lè wọ mọ́tò láti Ìkòròdú Garage, ẹ wọ mọ́tò tí ń lọ Báyẹ̀kù, ẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50 lẹ́gbẹ̀ẹ́ lé lọ́ọ̀yà. Kìí ṣe number 53, number 50 ni. Ọlọ́run yóò gbàdúrà gbogbo wa. Ọlọ́run ọba nìkan lọ́ba tí kì í ṣàṣìṣe o, àdúrà gbogbo wa gbà. Oríṣiríṣi ìyá ọmọ ló wà láyé part 2. Ìwọ tó o bá sì gbọ́ ti part 1, gbìyànjú kó lọ gbọ́. Ìwọ tó o bá gbọ́ àtẹ̀ránṣẹ́, ìwọ náà fi ránṣẹ́ kí kálukú náà lè jàǹfààní lára ẹ̀. Gẹ́gẹ́ bá a ti sọ fún wa ń bẹ part 1, oríṣiríṣi ìyá ọmọ ló wà láyé o. Ta nìyá àti ẹ? Ọgbọ́dọ̀ mọ̀ ìyá rẹ̀. Ta nìyá tó bí ọ tó dẹ̀jẹ̀ lé ọ lójú?
Ṣé ìyá rẹ̀ ni àbí ìyá bí? Ìyá tí jọ́kọ́mọ rẹ̀ ọ̀gá ni àbí ìyá tí gbá ògo ọmọ rẹ̀ mọ́lẹ̀? Ọgbọ́dọ̀ dá yẹ ẹ̀ mọ̀. Àwọn ìdílé kan ń bẹ ní jíǹjí ayé wọn, kò ṣẹbọ, kò sóògùn, kódà àdúrà rẹ̀ níwọ̀n ọba ni, ọwọ́ wọn á tètè máa jí sówó. Àwọn ẹ̀dá kan sì ń bẹ, ọwọ́ wọn á tètè máa jí, ṣùgbọ́n ńgbà tí ògo yìí bá ti búyọ, ìgbà ẹni kó pa wọn lójijì. Ògo wọn kì í dalẹ̀. Àwọn ìdílé míì wà bẹ́ẹ̀, tógo wọn bá ti fẹ́ hàn báyìí, wọn ó kú lójijì ni. Àwọn ìdílé míì wà ń bẹ tó jẹ́ pé bó ṣe kàwé tó, bó ṣe nímọ̀ tó, ògo rẹ̀ ò ní yọ. Tó pé láti kékeré wọn ni wọ́n ti pa ògo wọn mọ́ wọn lára. Kò sílé àfáà tí wọ́n dé, wọ́n lò lógo. Kò sí ṣọ́ọ̀ṣì tí wọ́n dé, wọ́n lò lógo. Kí ló wá dé? Gbogbo sàrà tí wọ́n lóhùn ó ṣe lòún ṣe, gbogbo àdúrà tí wọ́n lóhùn ó ṣe lòún ṣe, inú ilé ìbò ni wọ́n ti bí wọ́n bẹ̀ ní kò ṣàkíyèsí. Wá gbọ́ ìtàn kékeré yìí. Ìyá kan bẹ, ó bí ọmọ, ọmọ náà pọ̀ díẹ̀, ọmọ náà pọ̀ díẹ̀. Gbogbo àwọn ọmọ rẹ̀ lórí ṣe o, kò sí èyí tí ò rí ṣe, ṣùgbọ́n kò sí èyí tó go rẹ̀ dá lẹ́nu wọn. Kò sí èyí tí ò rí nǹkan tá a fowó gidi ṣe, kò sí èyí tí ò rí ṣe láyé. Gbogbo wọn lórí nǹkan gidi fowó ṣe láyé. Ṣùgbọ́n ògo wọn dàrin ó pin ni, ògo wọn ò dàgbà. Ìkànnù wọn lọ́lọ́run wá fi túnú àṣírí ìyá yìí. Eléyìí ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ yóò ṣe bímọ kalẹ̀, gbogbo wọn ò lè rí bákan náà. Àwọn ọmọ mi bá tó yẹ pé ọmọ jàgídíjàgan ni, kò ní fẹ́ gbénú ilé, yọ sá máa káàkiri káàkiri bí kó tìlú kan bọ́ ìlú kan, tọ́lọ́run ó dẹ̀ sọ ọ́ dolóríire. Eléyìí Ọlọ́run ṣàṣàánú òun náà tó travel. Ṣùgbọ́n arákùnrin ìyá máa wálé lẹ́ẹ̀mejì lọ́dún, ẹ̀ẹ̀mejì ní máa wálé lọ́dún. Ìṣẹ̀dá gbogbo wọn ò ní gbàbọ̀dé o, ìṣẹ̀dá gbogbo wọn ò ní gbàbọ̀dé. Ebi ìyàn bí ni kọ́mọ máa ṣe dáadáa, kínú ìyá ó sì máa dùn, kínú bàbá ó máa dùn. Kí lọ́wọ́ adé tó yẹ pé tí ọmọ bá tún gbé dáadáa ṣe, ìgbà yìí lè òbí rẹ̀ wọ́n tún pa á lápá ayé. Ẹ máa jẹ́ sọ kíní kan fún yín o. Àwọn kan ń bẹ tó jẹ́ pé ìyá ni ó bímọ lóòótọ́, kò ní fi ọmọ yìí dájọ́, ògùn ọmọ yìí ni ó fi dájọ́. Àwọn ọmọ bí ọwọ́ àpọ̀nù ayé wọn máa, ìyá yìí ni ó tún lóhùn bá wọn sáré káàkiri. Irọ́ ni o, irọ́ ni o. Báyìí wọn ò lè rí lò mọ́, wọ́n ti lo mẹ́gì wọn dànù. Ìyá yìí ti fi ògo àwọn ọmọ rẹ̀ yìí máa fògo wọn dájọ́, kò ní pa àwọn ọmọ yìí, ṣùgbọ́n ògo wọn ni ó fi dájọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun ó fògo yín dájọ́, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ ètò yìí, ìṣẹ̀dá yín yọ̀ọ̀bá yín mú kúrò lórílẹ̀ mi. Arákùnrin yìí máa wá wálé lẹ́ẹ̀mejì lọ́dún. Tó bá ti wálé, ìyá yìí ò ní jó tó ti lọ. Ìyá yìí ó pè fara rò mí, fara rò mí kí n tó tún rí ọ. Yóò tún pẹ́ fara rò mí. Yóò ra aṣọ fún ìyá ẹ̀, yóò ra bàtà fún, yóò máa kó fún. Àṣé ìyá yìí ọ̀fẹ́ bẹ́ẹ̀. Ta nìyá rẹ̀? Ọmọkùnrin yìí tí máa wá wá tí máa àṣẹ táìmù rẹ̀ tó ni. Ìgbà tí táìmù rẹ̀ wá tó, tó wálé, ó ti wálé alákọ̀ọ́kọ́, ó ti wá ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ẹ̀kejì tí tó ń padà wá lọ́dún tó padà dọ́hùn, ọdọ́hùn kò tó sùn mẹ́ta ni wàhálà bá dé bá. Wọ́n sáàkì lẹ́nu sẹ́ẹ̀. Ọdẹ ni ọlọ́pàá ń lé káàkiri, ọdẹ ni tí ń jẹ gbèsè, ọdẹ ni tó pẹ́ kọ̀ dáná wọn pààrọ̀ ọ̀ràn mọ́. Ìwà wa lélẹ́yìí. Arákùnrin kan wá ń bẹ, ọ̀rẹ́ ni wọ́n jọ jẹ́ láti Nàìjíríà, ọ̀rẹ́ ni nígbà wọn dọ̀hùn náà, òun ló ṣe bí ọ̀rẹ́ rẹ̀ yẹn ṣe dọ̀hùn. Ọ̀rẹ́ yìí wá jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà, ó jẹ́ ọmọ tó súnmọ́ àwọn àgbàlagbà tó nímọ̀. Ó wá bá wọn léjọ́ kan ní wá ọ̀rẹ́ òun, ó pé ìyàwó rẹ̀ jókòó. Kí ni ń ṣe bàbá Junior? Nǹkan kan ṣẹlẹ̀ sí i, torí pé kìí ṣẹni tó ń gbọ́dọ̀ yìnbọn fún wọn sọ pé ọ̀rọ̀ ayé rẹ̀ ọ̀kan tóun ṣe délu yìí lọ́pẹ́lọpẹ́ rẹ̀ ni Ṣe níwèé ìgbélú lọ́pẹ́lọpẹ́ rẹ̀ ni, jíjẹ mímu òun lọ́pẹ́lọpẹ́ rẹ̀ ni, kó tó di pé òun náà níṣẹ́ lọ́wọ́. Kí ni ń ṣẹlẹ̀? Ń báyìí ń ṣe ọ́, ń báyìí ń ṣe ọ́ làwọn àgbàlagbà fi parí pé ìpàkọ́ onípàkọ́ láàrí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Ọ̀rẹ́ rẹ̀ ń wò ó, ṣùgbọ́n gbọ́ jẹ́ pọ́ máa jẹ bọ́tà ni wọ́n kò mọ nǹkan kan, kò mọ ibi tó lè yà sí. Ọ̀rẹ́ rẹ̀ wá ní ọ̀rẹ́ òun, nǹkan ṣẹlẹ̀ o, òsì dákẹ́lẹ́ra o, òun mọ̀ ẹ́ dáadáa jù báyìí lọ. Ìyàwó náà ní ẹgbà wá, ọ̀nkú ẹgbà wá, kí ni ìgbésẹ̀? Ọ̀rẹ́ tí wọ́n ti sọ̀rọ̀ fún tọ́ wá bá wọn nulẹ̀, ìyẹn bá pè ya rẹ̀ nílùú òkè. Màmá mi, ọ̀rẹ́ mi ti máa ń ròyìn fún yín tó ṣètò tí mo ṣe délùú òyìnbó tí mo ní máa tọ́jú mi dáadáa yẹn. Ń báyìí ní ṣẹlẹ̀, ń báyìí ní ṣẹlẹ̀, ọ̀dọ̀ bàbá tẹ̀ ẹ̀ máa mú mi lọ, ẹ dákun, ẹ bá mi lọ ọ̀dọ̀ bàbá yìí. Kẹ́ẹ́jẹ́ ń gbọ́ orúkọ rẹ̀ ní kí wọ́n já mọ́ ohun tí ń ṣẹlẹ̀. Ìyá yìí gbọ́ o, ọlọ́ o, torí pé ó ti sóore fọ́mọ rẹ̀ rí. Wọ́n ní kí ló kọ rẹ̀, wọ́n dákọ rẹ̀, kí ló kọ ìyá rẹ̀, wọ́n dákọ ìyá wọn ní òkèlè ń wọ̀ ẹ̀ wọlé. Wọ́n ti rọ́ṣọ mẹ́kọ̀ọ́. Ọmọkùnrin yìí ní kí ni jẹ́ ìtumọ̀ rọ́ṣọ mẹ́kọ̀ọ́? Wọ́n ti tábà fún. Ayé ò ní tábà fún gbogbo yín o. Ẹni ayé bá fomi ata tábà fún, yóò máa sáré kiri ni. Ayé ò ní nà yín lọ́gba. Ẹ ní rí nà gbọ̀dọ̀gbọ̀n káàkiri ayé. Ìnira ò ní bá yín, ara kì í ní ọ̀gẹ̀dẹ̀, ara ò ní ní yín. Bèbè odò kì í mọ̀ nira gbogbo yín tẹ́ gbé tó yìí, ẹ ní mọ̀ nira láyé yín. Èmi náà ò ní mọ̀ o. Ẹ̀yin báyìí. Wọ́n bá ní ìyá rẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ rẹ̀. Ó ní lọ́nà wo? Wọ́n nígbà tó lọ lé, kí ló rà fún ìyá rẹ̀? Ó lóun ra sọ fún ìyá òun, òun sì fún wọn lówó, bóun ṣe máa ṣe fún wọn náà nìyẹn ní ara. Ìhun tí máa ṣẹlẹ̀ nílé yín ni, ìhun tí máa ṣẹlẹ̀ nílé yín ni, àsìkò tó bá ti tó wọn kì í pa yín lápá ayé, ògo yín ni wọ́n fi dájọ́. Gbogbo ẹ̀yin tí a bá ń gbé tó ìyá ayé òní gbogbo yín dájọ́ ẹ̀ ní kú ayé o. Ẹlòmíín kan rìn káàkiri ni wọ́n ti fògo ayé ẹ̀ dájọ́. Gbogbo ẹni wọ́n bá gbèrò aburú sí ilẹ̀ máa lanu máa gbé wọn mì. Ilẹ̀ máa lanu máa gbé wọn mì, wọ́n bá jáde wọ́n máa wọlé. Tí wọ́n bá láwọn ò ní jẹ gbádùn, Ọlọ́run mú wọn sùn fàárẹ̀ dè wọ́n mọ́lẹ̀. Ẹ̀yin kọ́ yìí. Wọ́n bá ní ọ̀rọ̀ rẹ̀ ọ̀gbà ẹbọ bẹ́ẹ̀ ni ọ̀gbà ètùtù, kò gbéwúrẹ́ bẹ́ẹ̀ ni ọ̀gbà màálù. Wọ́n ní pé àkíyèsí ni kó kíyèsí lára rẹ̀. Ó ní lọ́nà wo ẹ̀sìn lọ́rọ̀ wọn ọ̀jẹ̀mọ́ nǹkan, wọ́n ní kò jẹmọ́ nǹkan kan. Wọ́n ní tí ń lá àwọn àlá kan nígbà tó ti dé, ìwọ tó máa sọ pálagọ́, alágọ̀ ìwọ tó lálàlọ́gọ́, ìwọ tó gọ̀ tó láàlá tó yà sí. Ọlọ́run ọba rẹ̀ ọ̀fẹ́ fìyà jẹ, ó ti fàpẹ́rẹ́ mọ́, ṣùgbọ́n òdìdé sí. Òun lógún fi wọlé tọ̀. Gbogbo yín tẹ̀ ń gbọ́ mi o, ogun ayé ò ní mú yín, èdè ayé ò ní dè yín. Arákùnrin yìí lòun máa ń lálàá lóòótọ́, ṣùgbọ́n nǹkan wò ó pé ìṣe máínọ́ọ̀sì èèyàn lè lálàá náà, bóyá èèyàn ti ṣiṣẹ́ kọ́ rẹ̀ kéèyàn lálàá, wọn ni ọ̀gbọ́ ọmọ àjẹbọ́tà. Ó ní àlá tó máa ń lá ni pé àwọn òun máa ń bára òun nínú ọkọ̀ ojú omi. Táwọn bá wá dí àgbàmí ńlá, òun ó bọ́ sínú omi. Òun máa wá gbọ́n yẹ̀pẹ̀ inú omi láti inú omi. Ìyá òun ó máa gbà á, yóò máa gbé fún àwọn àbúrò òun. Ó ní gbogbo àwọn náà làwọn ọjọ́ wà mẹ́ o. Ó ní bóun bá ṣe gbọ́n yẹ̀pẹ̀ yìí nínú odò, ìyá òun ni wọ́n máa gbà á lọ́wọ́ òun, yóò máa gbé fáwọn àbúrò. Ìyá òun ni wọ́n máa gbà á, yóò máa gbé fáwọn àbúrò. Ó ní àlá tó máa ń lá nìyẹn. Wọ́n níbi tí àṣírí rẹ̀ wà nìyẹn. Wọ́n ní ohun tí ń ṣẹlẹ̀ nìyẹn o. Bí ìyá yín ṣe máa gba ògo gbogbo yín nìyẹn. Sọmọ ohun tó ṣe olóhùn fẹ́ mọ̀. Ọ gbọ́dọ̀ lọ ilé mọ́. Tí ìyá rẹ̀ bá ń pè ọ́ pé kó fún un lówó, má fọwọ́ ara rẹ̀ sẹ́ndì owó sí ìyá rẹ̀ mọ́. Máa yá owó yìí lọ́wọ́ èèyàn kó ní wọ́n máa lọ bọ́ fún ìyá rẹ̀. Ìyá yìí ó lè má pe ọmọ yìí lóòrèkóòrè, yóò lóun fẹ́ gbóhùn rẹ̀ o. Tí ìyá yìí ó tún máa ṣàdúrà fún o. Àwọn ìyá abúpọ̀ nú ayé. Ẹ̀yin ìyá yẹn chẹ́ǹgì. Ẹ jẹ́ àwọn ọmọ yín orógo yín lò. Ẹ jẹ́ àwọn ọmọ tẹ́ bí, ẹ jẹ́ kí wọ́n orógo wọn lò. Àwọn ọmọ yìí ẹ̀yin lẹ dẹ̀jẹ̀ lé wọn lórí, ẹ jẹ́ wọ́n orógo wọn lò. Ẹ ṣàánú wọn. Ẹ̀yin kọ́ yìí, ìyá yìí ọ máa pè é.
Ìyá yóò tún máa wá fọ̀rọ̀ ẹ mọ̀ Ọlọ́run ṣàánú wa. Bóun ni ìyá ọmọ ó ṣe máa bí ọmọ lọ́rọ̀ tọmọ ọ̀tún ní sọ̀rọ̀ sẹ́mọ̀ pé dandan ọmọ jẹ̀bọ́ yọ jáwọ́ fún ìyá rẹ̀. Ìyá tún máa gbẹ́ báwo wá ní má dára ẹ láàmú o, má lọ ibi kankan o, àdúrà ni wọ́n máa ṣe òun náà ń ṣàdúrà fún ẹ o, ẹ̀wọ̀n ọ̀sẹ̀ yẹn o, ẹ̀wọ̀n àmọ́ bíi irú eléyìí ti wá. Ìyá yìí ló sì wà nídìí ọ̀rọ̀ ọmọ rẹ̀ torí kò ti fògo rẹ̀ dájọ́. Gbà àṣírí wá tú tó di àsìkò tí lọ ilé ọdún, ó change phone number ọlọ, wọn ò rí mi pè é sí. Ọmọkùnrin yìí wá paramọ́ bẹ́ẹ̀ fún bí ọdún bíi 3. Ìgbà tó paramọ́ fún bí ọdún bíi 3, owó ọ̀yọ́dún látọwọ́ rẹ̀ sọ́wọ́ ọ̀yá, wọn ò sì rí pé bí àṣírí ti tú nì. Ìyá yìí ṣàárẹ̀, ìyá yìí ṣàárẹ̀, ó ní ẹ sábà òun wá lágbájá o, òun lòun fẹ́ kọ́ wá tọ́jú òun, kí ẹ wá náwó lórí ẹ̀ kárùn yìí ó tún fi dìde. Àrùn tó fi ṣe ọmọ rẹ̀ pé kọ́rọ̀ rẹ̀ ó dàrú, ó ti fẹ́ kó dìde sí. Ìgbà tí arákùnrin yìí ò fọwọ́ rẹ̀ fún ìyá rẹ̀ lówó mọ́, tó sì ti jẹ́ tó chẹ́ǹjì phone number, ògo rẹ̀ má jí padà, ògo rẹ̀ má jí padà. Gbogbo sàárà tí wọ́n ní kó máa ṣe, àdúrà tí wọ́n ní kó máa ṣe, máa ń ṣe, wọ́n máa padà dolóríire rẹ̀ padà. Ìwọ náà fura. Àní jìsọ́fìn o. Part 2 lélẹ́yìí o, part 3 tó ń bọ̀ lọ́nà. À ń bá abọ̀tá àbẹ̀dẹ́ bí ìyàkọ́ o. Ẹ̀yin ìyàkọ́ burúkú tẹ pọ̀ láyé. Ẹ̀yin ìyàkọ́ tẹ ẹ̀já tẹ ẹ̀jẹ̀ ìyàwó ọmọ yín ó gbélé ọmọ tẹ ẹ̀jẹ̀ ó gbélé ọkọ tó jẹ́ pé ẹ fẹ́ kọ́ ọmọ yín ó bímọ lásán ni, ẹ fẹ́ káwọn ìyàwó ọmọ yín ó níbùjókòó. À ń bọ̀ wá sórí tìyín náà. A kì í bá a mọ̀, ẹ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ ara yín, a polówó fún yín, ṣùgbọ́n ká lè ràn yín lọ́wọ́ ni. Ẹ lè pàdé mi lórí WhatsApp 0032983298. Tí a bá dẹ̀ fẹ́ join wa lórí Facebook, ẹ lọ search fún Life Spiritual Solution tàbí Home Spiritual Solution 08032983298. Nọ́mbà yẹn kọ síwájú rẹ̀. Life Spiritual Solution 08032983298 tàbí Home Spiritual Solution 08032983298. Ẹ bá mi pàdé mbẹ̀. Oríṣiríṣi àwọn nǹkan ìjìnlẹ̀ lẹ́ẹ̀ máa bá pàdé mbẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ join wa lórí WhatsApp group o, ₦1,000 lẹ́ẹ̀ fi wọlé síbẹ̀. Ẹ bá fẹ́ béèrè lórí ọ̀rọ̀ ara yín, á dá yín lóhùn, ṣùgbọ́n kì í sọ̀fẹ́ ẹ̀ sanwó o. Ẹ bá nídìí béèrè pé lórí ọ̀rọ̀ ayé ara yín, àbẹ́ fẹ́ tọ́jú ara yín látàrí àrùn ara ni, àbí lórí iṣẹ́ yín ni, lórí àwọn nǹkan tó bá ṣáà ti da. Èmi kì í ṣoògùn owó o, má gbégbé kúgbèdé wájú mi o, èmi kì í sì ba tèèyàn jẹ́. Ṣùgbọ́n ìtọ́jú ara, bóyá èèyàn ńlá làkàlà, ìtọ́jú ara lórí pé àrùn àìrí ọmọ bí, gbogbo àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, iṣẹ́ èèyàn lọ déédéé, kàn sí wa, á ràn ra wa lọ́wọ́. Àdúrà yẹn ó gbà o, ayé òní ò ní dàrú o, ọ̀rọ̀ ayé gbogbo owó ní túmọ̀ o, kò ní dàrú fún wa o, lágbára Ọlọ́run o. Ìṣẹ̀dá gbogbo wa ń kọ́, kò sì ní gbàbọ̀dè lágbára Ọlọ́run o. Gbogbo ẹ̀yin tó bá tẹ̀ lọ́wọ́ o, ẹ má dáa dúró mọ́ fọlọ́run bẹ̀ yín o. Bí bá ti ń tẹ̀ ọ́ lọ́wọ́, má pa á mọ́ sórí fóònù rẹ, ọyá ìwọ náà máa fọ́n síta fáwọn èèyàn kí wọ́n lè kọ́gbọ́n bẹ́ẹ̀. Aláàgọ́ o, wọ́tọ́ lálàlágọ́ o, tó gbégbèsè lórí ọ̀rọ̀ àlá rẹ o, aláàbò ò ní ṣe mọ́ wa lá o, gbogbo àṣírí tọ́lọ́run sì fi hàn wá lójú oorun o, ọ̀tá ò ní mú wa mọ́lẹ̀ o, agbára Ọlọ́run, ire ire kàbìtì.
Mo sọ fún ẹ o. Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi.